Àbírú kí tún leléyìí? Àwọn agbébọn pa olùjọ́sìn rẹpẹtẹ ní mọ́ṣáláṣí ńlá Jímọ̀, wọ́n tún jí 30 èèyàn gbé lọ. Ṣe lọ̀rọ̀ di bó lọ́ọ́ yàgò fún mi lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kejì ọdún yìí, lásìkò táwọn agbébọn kan tí wọ́n pọ̀ níye ya wọnú mọ́ṣáláṣí ńlá Jímọ̀ kan tó wà lágbègbè Sáfẹ́ níjọba ìbílẹ̀ Sáfẹ́ nípínlẹ̀ Zamfara, tí wọ́n sì pa àwọn olùjọ́sìn kan. Lẹ́yìn náà ni wọ́n jí àwọn aráàlú bíi 30 gbé sá lọ. Aláròyé gbọ́ pé ní nǹkan bíi aago 5 ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kejì yìí ní àwọn agbébọn ọ̀hún dé sáàrin ìlú ọ̀hún lásìkò táwọn aráàlú náà fẹ́ máa kírun àsùbá. Gbàrà tí wọ́n wọnú mọ́ṣáláṣí ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn aráàlú, tí ọta ìbọn sì bá àwọn kan. Lójú ẹsẹ̀ ni wọ́n kó gbogbo wọn jáde kúrò nínú mọ́ṣáláṣí ọ̀hún lọ sínú igbó. Ọ̀gbẹ́ni Garba tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà sọ pé orí ló kó òun pàápàá yọ lásìkò táwọn agbébọn ọ̀hún wá kógun jà wọn. Ó ní èmi pàápàá wà lára àwọn tó wà nínú mọ́ṣáláṣí ọ̀hún. Lójijì làwọn agbébọn ọ̀hún dé, wọ́n pa àwọn aráàlú kan. Bẹ́ẹ̀ ni wọ́n kìlọ̀ fún gbogbo wa pé ká má gbìyànjú àti sá mọ́ àwọn lọ́wọ́ o, nítorí pé àwọn ò ní kùnà láti yìnbọn pa ẹni tó bá gbìyànjú àti sá lọ. Mo gbìyànjú láti sá gba ojú wíńdò inú ilé àkọ́kù kan tó wà lágbègbè mọ́ṣáláṣí ọ̀hún ni mo sá sí. Àwọn aráàlú tí wọ́n jí gbé lé ní 30 dáadáa. Ohun tí kò jẹ́ káwọn aráàlú mọ̀ pé àwọn agbébọn ọ̀hún ń bọ̀ wá kógun jà wá ni pé ṣe ni wọ́n páàkì ọ̀kadà wọn síbi tó jìnnà sí ibi tí wọ́n ti wá kógun jà wá. Bí wọ́n bá gbé ọ̀kadà wọn wọnú ìlú wa ni ó ṣeé ṣe ká tètè mọ̀. Olórí ìlú náà ṣàlàyé fáwọn oníròyìn pé káwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà wá ran àwọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn agbébọn ọ̀hún, nítorí pé ọ̀rọ̀ náà ti di gbogbo ìgbà báyìí, ojoojúmọ́ ló kù tí wọ́n wá ń yọ àwọn lẹ́nu. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.